Tó bá yá, tó bá tó stage kan, èmi ò kúkú ní máa sọ nǹkan kan mọ́. Last time bẹ́ẹ̀ yẹn tí mò ń pariwo wípé àtẹ bá sick o, ẹ ló gbá o, tẹ bá ṣe kíní kan, ẹ bọ́lẹ̀ ibi iṣẹ́ ẹlòmíì, wọ́n máa wọ pé ẹ tiẹ̀ tiẹ̀ pọ̀. Ìgbà kan bẹ́ẹ̀ yẹn tí mo wà létí mi ṣàgálà, ọ̀pọ̀lọpọ̀ olórí burúkú ẹnu wèrè ló ń rò kiri, ló ń rojọ́ orí burúkú kiri, nítorí ẹni tí ìyá ìyá àwọn kan Cairo tán fẹ́ post RIP lé lórí ló ń wá kiri. Ọlọ́run ò dẹ̀ gbà fún yín, kò dẹ̀ ní gbà fún yín. Ẹnìkan kú lánàá la ṣe ń pariwo pé kí ló ń ṣẹlẹ̀ ní Cairo, kí ló ń ṣẹlẹ̀ ní Cairo? Ẹjọ́ kí ni ká tún ti pè ní ẹlòmíì tún ti kú láàárọ̀ yìí. What is going on? Someone died yesterday and this morning another Shagala lady died again this morning. What is going on in Cairo? Like every week, two or three people must die. Who is the next person? Ọlọ́run máa ṣàánú wa kẹ́. Tá bá ń pariwo fún yín, if you are tired at work, come down. Ẹ ní gbọ́, ẹ máa wọ pé tí ẹ pọ̀ jù, tí ẹ pọ̀ jù. Ah. Kò dẹ́ sọ̀rọ̀ bí iṣẹ́ náà lélẹ́yìn náà. Ẹ jẹ́ ká gbàdúrà, ká máa gbàwẹ̀ náà. Àwọn churches ní Cairo nísìnyí, wọ́n ń try, wọ́n ń try. Those churches wọ́n try gan, because gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ ní early of this year, wọ́n ní ikú máa pọ̀ o, igbá agbọ̀n, wípé káwọn èèyàn wà very careful pé wọ́n máa kú ní kinní kan kinní kan, pé káwọn very careful, especially àwọn tó wà lókèèrè. Nísìnyí àwọn churches yẹn ní Cairo, wọ́n ń try láti máa gbé revival oríṣiríṣi kalẹ̀ kinní kan bọ́. Ẹni tó máa gbọ́ ò ní gbọ́, ẹni tó máa gbọ́ máa gbọ́. Ẹ jẹ́ ká attend church. Wọ́n tó bá dẹ̀ mọ̀ pé ò lè lọ church, kò ń ṣe dandan pé kò dé church kádùrà ẹ tó gbà. Ẹ máa gbàwẹ̀, ẹ máa gbàdúrà, ẹ dẹ̀ jẹ́ ká máa wọ health wa. Anything spiritually or anything physically, ẹ jẹ́ ká máa fight it back medically, spiritually. Ẹ jẹ́ ká máa gbàdúrà, ká máa ṣe gbogbo ẹ̀. Ọlọ́run á máa wà pẹ̀lú wa o. Ẹ ta wá tún ní next person báyìí? Ọlọ́run máa ṣọ́ wa, Ọlọ́run gbà wá o. Ẹ Cairo is now getting more scary. Ẹ láì ṣe Libya, láì ṣe Omar, àwa ta ní freedom, ta lè sọ fọ́gá at any time pé à ń lọlé, àwa la wá ń kú pẹ́ẹ́pẹ́ẹ́ bí adìyẹ. Ẹ just 2 months ago tí mo sick of coronavirus, ṣe bọ́lọ́run ló yọ mí? Ṣebí wọn bá ti post RIP sórí picture mi lọ báyìí, Olúwa.